Ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin yẹn wa, a ti ṣe ojú òpó lè báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà, ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò òun náà láti sọ fún yín láti nà ń bẹ̀ ètò dẹ̀ jẹ́ pé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ojú òpó ti wà ṣíṣí, pàápàá jùlọ fún ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ti pè àtẹ́lẹ̀ àbí tẹ́ ti ń pè tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí a jọ sọ, ẹ jẹ́ àjọ fòye gbé, kẹ́ ẹ jẹ́ àjọ fi òye digest ẹ̀. Ọ̀rọ̀ ńlá rèé ní tó ń fàjà gangan, àbí kò tiẹ̀ yé wa, àbí ọ̀nà wo lẹ rò pé bóyá a lè gbé gbà? Mọ́mí wa.
Ẹ kúrò lẹ́tà mú. Yes, sir.
Alájà Animashaun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò lẹ́.
Àwa nìyẹn.
Yes ma.
Kí gbogbo ilé o, mo kí everybody home and abroad.
Yes ma.
Ayé ayé mighty, ayé gbẹ̀ngbẹ̀, mo kí everybody.
Ẹ ṣe
Ẹ ṣé ma.
Ṣé rí ohun tí mo lè sọ lórí ọ̀rọ̀ yìí ni pé sùúrù, ó yẹ ká lọ ní sùúrù. Àwọn èèyàn wa tó ń bára wọn jà, ìkíní yìí ò lè kò lè, ó ń fún àwọn opponent wa ní power sí ni, because àwọn náà ò jókòó. Wọ́n rí i pé a ti ń lọ, a ti ń lọ, a ti fẹ́ẹ́ délé ìlérí, so oríṣiríṣi náà máa gbé wa, so wọ́n fẹ́ kọjú ara wa síra wa ni. Sùúrù dẹ̀ la máa ṣe, sùúrù tó pọ̀ òun la máa ṣe. Bẹ́ẹ̀ kò ní ìdí ká máa búra wa, because cause kan náà là ń jà fún, àyàfi tó bá wá jẹ́ pé kì í ṣe kọ́ tó ẹnu ara wọn ni olóyè àkú o. But
Pé àfi tí nǹkan míì bá wà ń bẹ́ẹ̀ ló kù.
Mohbad, ní tòótọ́, ní tòótọ́, sùúrù la máa fi ṣe kínní. A dẹ̀ máa rí justice yìí, kì í ṣe àní-àní, Ọlọ́run máa ṣe é ni.
Ṣùgbọ́n ìjà.
Ọlọ́run nìkan ló lè ṣe é fún wa.
Ṣùgbọ́n ìjà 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 yẹn náà là ń wò pé.
So, sùúrù. Ká mú yẹn kúrò, ká mú yẹn kúrò rárá, ìjà kọ́ lọ̀rọ̀ wa gbà. Àdúrà àti sùúrù lọ̀rọ̀ wa gbà. Àdúrà àti sùúrù òun lọ̀rọ̀ wa gbà. Mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ fún tẹ́mi máa contribute yẹn, Aláàjì.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ẹ máa bá ń bẹ́ tó.
Ẹ ṣé gan, mọ́mi wa.
Ẹ ṣé gan.
Ká ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ká dẹ̀ má bára wa jà, because àwọn opponents, àwọn tó ń fẹ́ nìyẹn, wọ́n fẹ́ ká máa bára wa jà ni, so that àwọn á lè bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń fẹ́ ṣe.
Adúpẹ́ ma.
Iṣẹ́ àjàǹbàkù tó fẹ́ ṣe òun ni. So ẹ máa bá ń bẹ́tò lọ. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mọ́mi.
Àdúpẹ́.
Ẹ ṣé mọ́.
All right, sir.
Ẹ̀yin, kí lẹ rí sí nǹkan tí?
Ah, n tí mọ́mì sọ yẹn náà ni ìṣẹ́rí àgbà òní tán lórílẹ̀ lágbára Ọlọ́run, torí ọ̀rọ̀ wọn, sùúrù ló gbà. Tí wọn ò bá ní sùúrù, ó máa fa wàhálà gan, ó dẹ̀ máa ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dẹ̀ máa bàjẹ́ náà ni wípé gbogbo ń tá a ti ń farabalẹ̀, tá a ti ń ní sùúrù, tó jẹ́ pé a ti ń fi ara tì láti bí ọdún kan ó kọjá, ó kì í sìn òun ló ti gbẹ́sẹ̀ lé coroner yìí. Ṣé a ní nǹkan kan tá a lè ṣe sí? Kò sí nǹkan tá a lè ṣe sí.
Ìyẹn ni pé tó yá máa rán gan ló yẹ kẹ́ ìyẹn gan wà nílẹ̀.
That is it. Ìyẹn kan wà nílẹ̀. Bá ṣe máa resume kíní padà tá tiẹ̀ tó yẹ pé tó bá yẹ resume, kò ní pẹ́ mbẹ̀ yẹn tó máa bọ́ sí normal court kangan, tó yẹ pé a máa bẹ̀rẹ̀ case gidi, torí ó ti pẹ́ jù ní coroner lọ́dọ̀ tèmi. So the best thing náà ni wípé kí wọ́n ṣe sùúrù fúnra wọn.
Gbogbo tó bá fẹ́ fà, kó fà lábẹ́ aṣọ, kó fà lábẹ́ aṣọ, kó má fi da gbogbo ohun tó ó ti ọ̀tọ̀ tí bàbá bàbá ti ń jà fún láti jọ ọjọ́ tó ti fẹ́ débi gíní, kó má fi dàrú, kó má jẹ́ kí gbogbo àìsàn àìwó wa kó lọ kó kọjá sásán just like that, torí wípé tí wọn ò bá ṣọ́ra, tí wọn ò bá ṣọ́ra, wọ́n máa da gbogbo ojú ẹjọ́ yìí rú.
Hello, ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú Aláàjì.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Mo kí i o.
Ẹ ṣeun sà, ẹ kú weekend sà.
Èmi ń jáyé o, àwa nìyẹn.
Ẹ kú weekend.
Aláàjì, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes sà.
Àwa nìyẹn, bàbá.
Kẹ̀ǹdì ní ẹ̀kọ́ àlọ́bọ̀ àwọn fámìlì.
Àdúpẹ́.
Àdúpẹ́ o.
DJ Baske.
Bàbá.
Ṣé ẹ rí kọ́ńtàtì tálájì ń gbé fún yín? Iye tí wọ́n gbé jáde lé ní kódà ó kẹmu yẹ o. Èmi ò mọ̀ ẹgbẹ́ tó ti ń gbaṣẹ́ kọ́ńtà lọ́wọ́ Aláàjì o. Kẹ́ ẹ fi mọ bí salẹ́sà mọ́tò ṣe ń dún.
Wọ́n ti wá Tòkunbọ̀ rí ni.
Bàbá, kì í ṣẹjọ́ wa o, bàbá.
DJ Baske, ẹ ti wá tó pọ̀ sí lóòótọ́?
Bàbá. Ah.
Ẹ ti wá tó pọ̀ sí lóòótọ́?
Ẹ a ti wà á rí lẹ́ẹ̀kan.
Ẹ mọ̀ pé tí ẹ bá ẹ mọ̀ pé nǹkan tí ẹ bá wà kọjá lẹ́yìn kùlé èèyàn bí ìgbà tí pé èèyàn náà lè yẹn wà ní.
ló ń wà ní àtẹ̀tí bá wọn lóko bẹ̀ lẹ́ẹ̀kan gbà tá nípa ara wa ò gbé náà lè jẹ́ àpàdà ń di ẹ̀.
Ó bẹ́ tà.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ jẹ́ n sọ òdodo ọ̀rọ̀ fún yín, orí omi là ń gbà, orí omi là ń gbà. Wọ́n na fúláṣì sórí omi báyìí. Ẹ dẹ̀ máa wà á, ó kéré pin ẹni lórí omi yẹn, kí ẹ tó jáde sí other side, ẹ máa wà lórí ẹ̀ bíi almost 1.5 kilometres. Èyí tó kéré jù nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àbákẹ́ ó kọ́lẹ̀kùn mi báyìí wọnú ilé, ó wá kó ọyàn méjèèjì báyìí, ó kó ọyàn méjèèjì, ó ní sọ̀yàn yìí ni mo mu, ó ní kí ìjọ ó lóun bẹ̀ iṣẹ́ yẹn lẹ̀, iṣẹ́ yẹn ò ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́, a dúpẹ́ o.
Ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ ṣí wa létí gan lẹ́nu lórí programu yìí. Mo dẹ̀ ẹ tún mú ọ̀rọ̀ jáde lórí àwọn obìnrin. Aláàjì ní ṣé lóòótọ́ ni àwọn obìnrin kan wà tó máa ń ṣe oore fún ọkùnrin? Aláàjì tó wà tó jẹ́ pé ó máa ti rí obìnrin wọn ìyàwó, ìyá ni wọ́n jẹ́. Ṣe ìyàwó, ìyá ni wọ́n jẹ́ fún ọkùnrin yẹn. Nígbà ayé àtijọ́ ni oníwọ̀n bàbá ṣe bí èmi bọ́n ṣe tọ́ mi. Ní ọdún mo rí tí mo gbé ní Abẹ́òkúta, mo rí obìnrin kan bẹ́ẹ̀ tó jẹ́ pé kò sí òun ló ní gbogbo owó ilé méjèèjì tó dẹ̀ kọ́ gbà yẹn. Tó bá dẹ̀ bímọ báyìí, tí ọkọ ẹ bá ní pé késẹ́ẹ̀tì tó máa fi sínú kéèpù nìkan ṣo lòun kàn fẹ́ máa gbọ́, òun ò fẹ́ síkà níta, obìnrin kò ní jà níyàn. Ó tún lọ kọ́, ó ti ra ilé kẹta, ó ti ra ilẹ̀, ó ti kọ́ ilé kẹta lórúkọ ọkọ ńgbà yẹn. Kí n tó fi kíṣẹ́ tó gbé mi kó ní Abẹ́òkúta, ó dẹ̀ tún ra mọ́tò lórúkọ ọkọ, gbogbo nǹkan tó bá ṣe lórúkọ ọkọ ni. Òun ló dẹ̀ ní owó àdẹ̀mọ̀. Wọ́n wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe o.
Tó fọgbọ́n ṣe o.
Kí ọkọ yẹn náà kó má wàá fi ayọ̀ fún ọ ni. Kí ọkùnrin yẹn kó má fi ayọ̀ fún ọ. Nígbà tó bá ti lè fayọ̀ fún ọ, àwọn aráàta tí wọn mọ bínú ilé yẹn bó ṣe rí gangan, wọ́n máa tẹnu bọ̀ ọ́, wọ́n dẹ̀ máa ba àárín àwọn méjèèjì jẹ́. Tó bó ṣe rí yẹn, tá a bá wá fi ìgbésí ayé yẹn ìgbà yẹn ká fi wé àwọn ìsìn, ọmọkùnrin kan bá dánwò nísìnyí, sugar mummy, wọ́n máa bá yé ọkùnrin ẹjẹ́ o. Àwọn obìnrin, àwọn ọmọbìnrin tó ń bẹ níta ní ìsìn bẹ́ẹ̀ ṣe wò wọ́n yẹn, tán ní pé sugar mummy, wọ́n ò ṣe nǹkan fún ọkùnrin láì jẹ́ kí wọ́n gba ẹ̀jẹ̀ o, ẹ̀jẹ̀ ló ń gbà o. Ẹ̀jẹ̀ ló ń gbà. Nítorí bọ́n ra lé fún ẹ, bọ́n ra mọ́tò fún ẹ, bó bá bá wọn sùn lẹ́ẹ̀kan ṣo, o ò ní lárí mọ́ nígbèsí ayé ẹ̀. Wọ́n wà bẹ́ẹ̀. Kájà máa dúpẹ́ nítorí ọkùnrin bí ọkùnrin ṣe wà yẹn, responsibility tó bá tèkì lórí aya, lórí ọmọ nínú oṣù kan, ó ní ìbùkún ẹ̀, mẹ́ta ní ìbùkún ẹ̀. Àwọn ìyá mi, àwọn bàbá mi tó bá ń gbọ́ lé ní, wọ́n fi yèdénú, ó wà nínú Báìbù, wà nínú Kùránì. Bí ọkùnrin yẹn bá ṣe ń ṣe ìtọ́jú nulẹ̀ lórí ọmọ, lórí ìyàwó, ìbùkún mẹ́tẹ̀ẹ̀ta á máa pé o.
But tí ọkùnrin yẹn bá ti yẹgẹ, tó jẹ́ kó rí owó ṣùgbọ́n kò tọ́jú ilé, oṣù 3 kan Ọlọ́run àkọ́kọ́ fi wò ó fún un. Tí oṣù 3 yẹn bá ti pé, tí ó bá tún wá ṣe àtúnṣe, Ọlọ́run máa sí ìsìn méjì nínú ìbùkún mẹ́ta tó ń jáde lọ́dún nínú oṣù kan sí ọwọ́ yẹn. Ọlọ́run á sì ìsìn méjì, á sì fún lẹ́yọ kan ṣo. Kò lè sí fún obìnrin yẹn o. Tó bá tún wá lóṣù 2, tó bá tún ṣe bẹ́ẹ̀, tí ò tọ́jú ilé, tí ò tọ́jú ẹ̀, Ọlọ́run á kó ìbùkún yẹn, á kó fún obìnrin yẹn. Tí obìnrin bá ń ta omi tó ń ta pure water ₦10, á máa rí èrè ẹni tó ń ta kòkó, nítorí ó ti gba ojúṣe lọ́wọ́ ọkùnrin yẹn, ó ti gbé fún obìnrin yẹn nìyẹn. Tó a gbọ́dọ̀ ní ìfura, àwọn ọkùnrin àti obìnrin wa.
Ẹ ṣé.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan.
Ẹ̀jẹ̀ á dá sétò báyìí ní ìsìn. Aláàjì, kẹrí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá ní ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn, kọ́lọ́ ń ṣàánú fún wa. Lóòótọ́ ẹ ti fi gbogbo ọ̀rọ̀ ẹ ti fi wé nínú ọ̀rọ̀ yín nínú stúdíò ń bẹ̀ àti rí bó ṣe ń lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń sọ wípé ó ń rúgbó bọ̀, là ń sọ tẹ́lẹ̀, ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. But nísìnyí, ó ti ń tán lọ, ó ti ń tán lọ la wà báyìí.
Ọdún eégún Bẹ́ẹ̀ni.
Ibùn kan tá a bá sọ síta, oyún inú mọ̀ wípé justice sì gbọ́dọ̀ jáde ni, ó dẹ̀ máa jáde.
Lágbára Ọlọ́run.
Ibùn gan olórí ọ̀rọ̀ gan tá ń pè ní Wùmí, òun gangan mọ̀ pé afẹ́fẹ́ ti fẹ́, kùrọ̀ òun ti wà níta. Gbogbo àwọn anti justice pátápátá náà mọ̀ pé afẹ́fẹ́ ti fẹ́, kùrọ̀ adìẹ dẹ̀ ti wà níta. Ṣùgbọ́n nǹkan kan ṣo tẹ́mi kò wá rí níbẹ̀ ni tí ẹ rí àwọn tó ń jà yẹn, wọ́n ní káwọn gbé justice lọ́wọ́ tó ń jà. Aláàjì, mo fẹ́ ká mọ kinní kan o. Ǹjẹ́ bí mo ń sọ ọ̀rọ̀ yẹn, justice for Mohbad kẹ́yìn gbé lọ́wọ́, tí ayé bọ̀bọ̀ pẹ̀lú DJ Bàjẹ́ tó ń gbé lọ́wọ́, tàbí àti akéwì pẹ̀lú gbogbo ọkùnrin obìnrin tó ń bẹ ní fídíò yẹn. Tẹ́mi gbé lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn ọ̀yá mi ní great grandma, grandma, grandpa, great grandpa, lọ́kùnrin lóbìnrin wa tá a wà nínú justice for Mohbad ní QH Radio. Justice àgbélọ́wọ́ ẹ̀kọ́ ni àwọn kan gbé lọ́wọ́ o. Àwọn kan gbé justice for Mohbad, wọ́n gbé sí ojú báyìí, wọn gbé sí ọkàn. Akọ̀jọ́ ń kígbe ní justice for Mohbad, justice for Mohbad. A lè máa wò wọ́n pé bóyá wọ́n ń jà, ká dẹ̀ rí pé wọ́n gbé justice lọ́wọ́. Àwọn náà mọ̀ nǹkan tó ń jà fún o, wọ́n mọ̀ nǹkan tó jọ pa wọ́n pọ̀ tí wọ́n ń jà. Ó sọ ní kótó ibẹ̀ sáwù yẹn.
Network.
À ń gbádùn.
À ń gbádùn.
Nítorí o tí n bá rí àkọ́bí nìyẹn, má kàn gbó dayọ̀ títí tí báyìí má dẹ̀ wò pé wọ́n dẹ̀ fi Mohbad bí ọmọ yẹn ṣe tó lórí ìdúró, wọ́n dẹ̀ fi Mohbad, wọ́n dẹ̀ fi lá bàbá ẹ̀ nìyí. Nítorí níṣẹ́ ni mo máa ń wò wípé ọmọ fún kálukú wa la ní irú àwọn ọmọ ẹ lọ́wọ́, àfẹ́ náà nǹkan burúkú ó ṣẹlẹ̀ wà. Àwọn èèyàn kì í pín nìyẹn. Mo ti sọ fún ìṣọ̀lá ibi owó Mohbad, owó Mohbad ló ń pín fún wọn. Ayé kò sọ ni pé ó máa sọ gbèsè yẹn títí àti tẹ́rí ìgbà funfun mi. Lóòótọ́ ni wọ́n.
Òótọ́ ọ̀rọ̀.
Ní máa sọ gbèsè yẹn pa wọ́n tí wọn bá sì ṣe bá ti ṣe ìdájọ́ wọn nínú gbogbo owó tó ń pín fún wọn. Lóòótọ́ lè ti ń bẹ ní Nàìjíríà. Bọ̀dà láti mo fẹ́ kẹ́ mọ kinní kan. Bíbí rẹ kò ṣe ti wúrà.
Bẹ́ẹ̀ni.
Mi ì tí ì rí mi.
Dípò bíi pé mi ìrówó jẹun, kó wá jẹ́ pé ibi tí wọ́n ti máa wá fi èrú gba ìbùkún tó ibẹ̀ náà ti máa wá pín owó yẹn.
fẹ́ gbà kí n fi jẹun? Tí mi bá tiẹ̀ rántí ibi tí mo gbé dúró sí yẹn, kí ló dé tí mi rántí ibi tí mò ń lọ tàbí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi? Nítorí ọ̀pọ̀lọpọ̀ bàbá, ọ̀pọ̀lọpọ̀ ìyá, ohun tó ń ṣẹlẹ̀ lórí ọmọ wọn, àwọn ìyá yẹn àti bàbá yẹn, àwọn náà ti jẹ́ èso àjàrà. Èyí wá ń kan àwọn ọmọ tó jẹ́ pé wọn bá wọn jẹ èso àjàrà yẹn. Ohun tí ó yẹ ká wò nìyẹn. Gbogbo àwọn tó ń jà yẹn, àwọn náà wọn gbé òdodo justice for Mohbad gbé lọ́wọ́. Aláàjì, mi lè parọ́ fún yín, ó jọ yé wọn. Nǹkan kan ṣo tí mo wá mọ̀ ní wípé Aláàjì, a nídìí láti ṣe sùúrù àtàgbé justice for Mohbad lọ́wọ́ àti àwọn ìdàkejì. Ẹ jẹ́ ká ní sùúrù fún wọn, sùúrù nìkan ṣo òun ló lè jẹ́ ká rí àṣeyọrí, nítorí àwọn ti rí i pé a ti débi tí à ń lọ, a ti débi tí à ń lọ. Gbogbo àṣírí wọn pátápátá, ìta ló wà. Aláàjì, nírọ̀lẹ́ yìí o, èmi ò ní ọ̀rọ̀ kan tèmi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Káwọn ìyá wa àtàwọn bàbá wa kí wọ́n bá wa dá sí i. Mo kí nínú stúdíò ń bẹ̀ o.
Ẹ ṣé gan.
À ṣe ọ̀pọ̀ sí mi lórí ilẹ̀ alààyè o.
Ẹ ṣé gan ni.
Àmì o, ẹ ṣé gan sà, ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ẹ ṣe wọn lọ́wọ́ bọ́tìnì ẹnjìníà.
Ṣé gan sà. Ah, òótọ́ ọ̀rọ̀ ni ẹnjìníà sọ kalẹ̀ yìí.
Òun náà mo tiẹ̀ ní kí n bí yín pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ẹnjìníà sọ yẹn, nígbà tá à ń retí ìpè àwọn èèyàn míì, mo fẹ́ kẹ́ já fojú inú wo ọ̀rọ̀ tí ẹnjìníà sọ.
Ẹ́ẹ̀, ọ̀rọ̀ tí ẹnjìníà sọ, ṣe rí gbogbo àlàyé tí ẹnjìníà sọ pátápátá ṣe pátápátá, ó kún. Níta yìí ń sọ wípé àgbà ò ní tán lórílẹ̀ nìyẹn, torí wípé ọgbọ́n àgbà làwọn tún fi wò yìí tọ́dẹ̀ tún fi gbé. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ tó fi bẹ̀rẹ̀, wọ́n ní ó ti ń tán lọ. Ó dẹ̀ ti ń tán lọ lóòótọ́ tá a bá wò dáadáa, torí ẹ̀gún ti débi hùn báyìí.
Ó ti ṣetán àti yọ.
Ó ti ṣetán àti yọ.
Tó bá dẹ̀ ti dórí
Ó ti ṣetán àti yọ nìyẹn.
ó ṣetán àti yọ ni.
Àmọ́ tí a bá wá farabalẹ̀, á jẹ́ ní tó jẹ́ wípé ibi ẹ̀gún yẹn la máa fi òun la máa rán o.
Ìtí à ń gbéyẹ̀wò lórí ètò fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ṣe ń wọlé, òun náà ni pé àwa tá a là ń béèrè fún justice for Mohbad, wọ́n lọ́pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé kódà wọ́n ní kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe ẹ̀mẹ́ta, wọ́n ní wọ́n tún ń bára wọn jà. Wọ́n ka orúkọ àwọn èèyàn bíi márùn-ún sílẹ̀ pé ṣé a rò pé àwọn tó jẹ́ anti justice lásìkò yìí, ẹ̀rín ni wọ́n máa fi wá rìn ni. Wọ́n ní kí ni nǹkan tí a rò pẹ̀lú pé àwọn èèyàn kankan náà tí wọ́n ń béèrè fún justice, wọ́n sì tún bára wọn jà, pé ojú wo la fi rí, la fi ní ká gbé wá sórí ètò pé ẹ dákun, tọ́rọ̀ bá rí báyìí, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ tó lóye jà wá lọ, kí ni nǹkan tẹ́ lè sọ àbí ìmọ̀ràn wo lẹ lè mú wá lórí ọ̀rọ̀ àwọn tán ni wọ́n ń béèrè fún justice? Nǹkan kan náà ni wọ́n gbé dání, nǹkan kan náà náà jà fún, ṣùgbọ́n wọ́n tún bára wọn jà. Nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò lẹ́ni, ìmọ̀ràn yín dẹ̀ rèé, ó ṣe kókó, ṣe pàtàkì tó díje bàbá jíjẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí a bá farabalẹ̀, á wá jẹ́ pé orí ọ̀rọ̀ yìí a ní rí justice.
Àwa dẹ̀ gbọ́dọ̀ rí.
A dẹ̀ ní láti rí justice, torí justice yẹn gangan ló ṣe kókó. Torí tá bá fi lè rí, á wá jẹ́ wípé ó ti dàṣe gbé fún àwọn anti-justice o.
Wọ́n á dẹ̀ tún ṣerú ẹjọ́ mi.
Wọ́n á dẹ̀ tún ṣe irú ẹ̀.
Ẹ̀lú, ẹ̀ káàsán.
Hello sir, ẹ káàsán sir.
Jagun olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagun jagun ló ń bọ̀.
Jagunjagun ni o.
Àwa nìyẹn sir, ẹgbẹ́ rẹ sir.
Ọ̀gá ṣẹ́wà.
Ẹ sir.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tó sir.
Ọ̀gá.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kọ́ lè dà sir. Ìjọ mẹ́ta.
Tó ọ̀rọ̀ mọ̀rẹ́.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ gbogbo àwọn fámìlì nǹkan.
Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wá ṣeun. Wá ṣeun. Mo kí everybody ń bẹ̀. Mo dẹ̀ kí gbogbo àwọn mọ́mì wa, mo kí gbogbo àwọn dáàdì wa. Wọ́n kú ìjọ mẹ́ta. Láyọ̀ la máa gbúrò ara wa.
Yes, sir.
So jẹ́rí ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa yẹn sà. Ṣe rí àwọn anti-justice, àwọn justice kan tó ń bára wọn jà ẹ sà. Tí a bá fi ojú inú wò dáadáa ẹ sà, a ní sùúrù fúnra wa. Number one. Number two, Ṣẹ́rí, àwọn kan wà tó jẹ́ pé anti-justice ni wọ́n ṣe ti yín. So tó ti ṣe kí ni, tó ti divide sọ́dọ̀ wa tí a mọ̀ tó ti táwọn náà dúró. Tẹ́ bá wò, ẹ máa rí i pé àwa táwa justice gangan wa justice. Àwọn kan wà tó jẹ́ pé tó bá kàn ṣáà ti rí àwọn èèyàn tó kàn ń pariwo nǹkan kan, àwọn náà káwọn má bẹ̀rẹ̀, káwọn má dákẹ́, ẹ jẹ́ káwọn náà bá wọn pariwo. Ó jẹ́ bẹ́ẹ̀. So àwọn kan wà tó jẹ́ pé wọn ò mọ̀ túmọ̀ justice tó ń wá, wọ́n kàn ṣáà ń bá wọn pariwo, "I need the justice o, I need the justice o," because wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Tó jẹ́ bẹ́ẹ̀. So àwọn kan wà nínú àwọn anti justice yẹn tó ti darapọ̀. Ṣó ti yé bẹ́ẹ̀? So now àwọn yẹn, ẹ mọ̀, tẹ́ bá wo ọ̀rọ̀ yìí from beginning, nígbà tọ́rọ̀ yìí ṣì ń hot, tó ṣì ń hot, ẹ get? So ẹ máa rí wípé kò síjà lọ́tún, kò síjà lósì, everybody wà Ọ̀yọ́ ó lè ní wípé àwa dúró ń dúró pé àwa fẹ́ mọ orúkú tó pọ̀ mọ́ yìí. Àwọn yẹn dúró nídúró wípé àfẹ́, àwọn ò fẹ́ mọ orúkú tó pa.
Kọ́ṣà lọ sí, kọ́ṣà lọ sí ni.
Ìyẹn làwọn ẹ̀kọ́ kọ́ṣà lọ sí, ìyẹn làwọn yẹn dúró tì. Nísìnyí tó ti wá rí wípé kóòtù ṣe kíni, wọ́n ti gbẹ́sẹ̀ lé coroner báyìí ń sìn. So now ọ̀rọ̀ ti wá lọ lábẹ́lẹ̀ ń sìn. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ kọ́ ni wọ́n mọ̀. Wọn ò rí nǹkan kan sọ mọ́, wọn ò mọ nǹkan tó fẹ́ sọ̀rọ̀ lé lórí mọ́, wọn ò dẹ̀ mọ ibi tó bọ̀rọ̀ dé mọ́. Wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ because wọ́n mọ̀ wípé coroner lọ gbẹ́sẹ̀ lé. Wọn ò mọ ibi tó tún máa bá yọ sáwọn. So reason nìyẹn lójú tèmítẹ́mi fi wò ó, àwọn kọ̀ọ̀kan wà nínú wọn tó ti darapọ̀ mọ́ àwọn tó ń wá justice, tó jẹ́ wípé àwọn yẹn gangan náà máa wá push èébú, wọ́n máa wá push ọ̀rọ̀. Tó ti yẹn, because wọ́n máa ṣe dáadáa, ẹ máa ti wò wípé àjọ ń wá justice ni. Tó ti yẹn, nínú wọn yẹn náà máa sọ nǹkan tí ọkàn ò fẹ́. Ibi táriwo á ti bẹ̀rẹ̀ nìyẹn, ibi tíjà máa ti bẹ̀rẹ̀ ìyẹn bá drag. Tẹ́ bá dẹ̀ ti ń drag, ìjà máa bẹ̀rẹ̀, kíní yẹn á dẹ̀ máa rùn. Ìbá ló máa di pé lágbájá sọ̀rọ̀ kan lánàá, ṣé yẹ kó sọ bẹ́ẹ̀? Ìbánitọ̀ náà ni ẹ lẹ̀ṣẹ̀ bí lágbàjù náà sọ lánàá, ṣé yẹ kóun náà sọ bẹ́ẹ̀? Kíní yẹn á bẹ̀rẹ̀ sí ràn, ìjà wa máa dé. Àwọn tí bí dẹ̀kẹ̀rẹ́, ẹ mọ̀, eré tó ń sá, eré pé kán ṣe kíni, kán ṣáà wá solution, kán fi da ìjà túká. So òun náà ń wá. So táwa ò bá wá ní sùúrù, oògùn tiwọn tó ń sáré ṣe yẹn, ó máa ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa, torí pé kí ni, à ní sùúrù fún wọn. But tá a bá ní sùúrù, ok, ìwọ bínú sọ sọ.
Ọ̀rọ̀ ńlá ni ẹ sì ń sọ.
Tó rà ẹ dájú ṣé ti ó máa rọ̀. Èmi ní supporter, ìwọ náà sì ní supporter tiẹ̀ tó já wọn tiẹ̀. Ìgbà tó lọ àwárí lọ straight mọ́ gbogbo àwa tẹ̀lé àwọn ìjọsẹ, because eléyà sọ, eléyà sọ, eléyà sọ, gbogbo àná ń bára wọn jà lọ. Nǹkan tó jẹ́ káwọn ṣe kí ni, káwọn close ẹ̀ nìyẹn. So àwa ní káwa lọ ṣe kí ni, ká ní sùúrù fúnra wa gan. Sùúrù la máa gbọ́dọ̀ ní fúnra wa. Títáyé bá sọ ó tí ò bá tẹ́ kọ́ńdé lọ́rùn, kí kọ́ńdé sọ pé ó ti gbọ́, ó ti gbọ́ ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ẹ jẹ́ ká sọ nǹkan míì. Kò ṣe dandan ká fi, kò ṣe dandan kí dá wàhálà sílẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ join ni because wọn ò rí nǹkan kan sọ ní ọ̀dọ̀ wọn lọ́wọ́ mọ́. Wọ́n dẹ̀ ti divert àwọn kọ̀ọ̀kan sọ́dọ̀ wa ń bíbà, táwa ò dẹ̀ mọ̀. Wọ́n ti divert wa because security náà jẹ́ lọ́dọ̀ tiwa ń bíbà. Àwa dẹ̀ máa rò.
A máa rò para wa ni wọ́n.
Ara wa ni wọ́n.
Pé àjọ fún wọn. Bẹ́ẹ̀ ni bó ṣe ń lọ gọ́gọ́. Ok, ẹ wo lóyè ọkọ̀ tó ń pín owó, tó ń pín owó fún wọn gbà yẹn, ta ló mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yẹn, ta ló mọ̀ yìí pé ara àwọn anti-justice ni? Kò sí ẹ̀rọ mọ̀ pé ara àwọn anti-justice ni nà. Ṣèbí justice ló support, ta ló mọ̀? Kò sẹ́ni tó mọ̀ náà.
Àwọn kan wà nínú wa tó jẹ́ pé wọn ò rírì wá justice, but wọ́n kàn bọ́mọ̀ support wa, kó máa gba information, kó máa lọ fún wọn lọ́hùn, because wọ́n fẹ́ mọ ibi tíṣẹ́ dé, wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Òótọ́ ọ̀rọ̀.
So bọ́rọ̀ yẹn ṣe rí lójú tèmi nìyẹn. So contribution tèmi nìyẹn, máa bọ́rọ̀ lọ.
Ẹ ṣe gan ni. Mr.
Ẹ ṣé gan.
Ṣeun, ẹ jáde, ẹ ṣeun. Ẹ rí i pé ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni o.
Wọ́n náà kan bẹ tẹ́ pé a sì ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀ ètò.
Alhaji. Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà kan bẹ tẹ́ pé wọ́n kàn gọ sáàrin wa ni.
Wọ́n kọ̀ gọ ni o.
Ṣùgbọ́n irú ọ̀kan wọn ò dáa.
Bẹ́ẹ̀ ni, torí wípé tẹ́rí Alhaji, n tí Jagun sọ yìí, òótọ́ ọ̀rọ̀ wà nú ẹ̀ gan.
Ìyá Èkìtì, akínpẹ̀, káàbọ̀ sórí ètò mọ̀.
Òótọ́ ọ̀rọ̀ wà nú ẹ̀ gan, torí wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró nídúró wípé àwọn náà ń wá justice.
Bẹ́ẹ̀ wọn ò dẹ̀ sára wa.
Wọn ọ̀dẹ̀ ń sára wa. Òun ní sẹ́rí, a ti sọ̀rọ̀ kan ní àtìbẹ̀rẹ̀, but àyàn débi ọ̀rọ̀ yìí, ó wá farapẹ́ ń ta sọ pé a bá lè mọ̀, ó lè jógùn ni, àmọ́ kò ṣe proof.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tún máa lè jẹ́ oògùn, kó tún wá lọ jẹ́ pé mind game ló ń gbá fún wa. Aláàjì, mo lè dé nsìn kínní ṣe ráyé bọ̀bọ̀ yẹn, alábòsí èèyàn ni o. Aláàjì, ẹ má sọ pé mi ni o.
Ẹ má sọ pé mi ni.
Àmọ́ ẹ má sọ pé mi ni o, àmọ́ ṣe rí bó ṣe wà yẹn, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan.
Báyìí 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 báyìí.
Meanwhile, ẹ̀yin náà tẹ́tí wá gbọ́rọ̀, ẹ wá wò pé ayé bọ̀bọ̀, alábòsí èèyàn ni ẹ, kinní kan kinní kan. Meanwhile, táwọn náà bá farabalẹ̀, táwọn náà gbé gbígbóná, tọ́gbà gbígbóná, táwọn náà dá padà gbígbóná, àdójú ọ̀rọ̀ rù. Èmi tí mo dẹ̀ jẹ́ alábòsí gangan, mo wá dákẹ́, mo wá ṣe bí èèyàn ga. Alájẹ ní sùúrù.
Ayé bọ̀bọ̀
ayé bọ̀bọ̀, ẹ dákẹ́.
Láfi máa ń sọ pé n tó dáa jù láyé ni tó bá gbọ́, béèrè.
Béèrè pé ṣóòótọ́ ni o, ṣé ń ṣóòótọ́ o.
Tó bá ti wá rí pé òótọ́ ọ̀rọ̀ ni, o lè ṣe nǹkan tó bá wù ẹ́ gbà yẹn.
Nígbà tó bá tiẹ̀ máa ṣe nǹkan tó bá wù ẹ́ náà, tó wá fi ọgbọ́n gbé. Alájì.
Kó fọgbọ́n ṣe é.
Ok, àwọn tí wọ́n ń ṣe gbogbo kinní ìsìn, wọ́n ti rí pé òótọ́ ọ̀rọ̀ ni o, kinní kan kinní kan, ẹni yìí irọ́ ló ń pa, kinní kan kinní kan, but àwọn fẹ́ sáré debunk gbogbo ẹ pé irọ́ lẹni yẹn pa, wọ́n fẹ́ wẹ́ ni yẹn lẹ̀. Àmọ́ Aláàjì, wọ́n ti gbàgbé pé n tí ó wà lẹ̀ ju gbogbo yẹn lọ. Ok, nsìn àti wá mú mind kúrò lórí, àti mú mind kúrò lórí à ń jà fún justice, àti wá ń sọ pé àti wá wà lórí irọ́ lèèyàn kan ń pa o, olè lèèyàn kan ń jà o.
Ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá lọ tẹ́lẹ̀.
Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tá à ń bá lọ tẹ́lẹ̀. Èwo wá gangan la fẹ́ focus lé lórí báyìí sìn? Èwo gangan la fẹ́ focus lé lórí? Torí wọ́n ti divide attention wa. Ìtàwọn yẹn, ìtàwọn anti-justice dẹ̀ fẹ́ gangan náà lélẹ́yìí. Tó bá sọ pé na mind no go settle, na mind no go settle, n tó ń ṣẹlẹ̀ gangan yìí lọ́ fi sọ pé na mind no go settle, na mind no go settle yẹn náà ni pé ẹnu yín kò, ọ̀rọ̀ yín ń jọ̀rọ̀, èyí ń jẹ́ bí yín jẹ́ bí ló jẹ́ kẹrù believe pé ẹ lè rí justice. Nígbà tí wọ́n bá da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn fún yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní bára yín jà, ẹ máa shift focus yín. Shifting of focus yẹn ló wá ṣẹlẹ̀ ń sìn, àti wá move focus kúrò lórí pé à ń jà fún justice for Mohbad, àwa fẹ́ máa làjà ń sìn. Ṣé yẹn ló yẹ ká wá máa, ṣé yẹn ló yẹ ká gbé dání báyìí?
Ó lè fẹ́ fa kéèyàn tiẹ̀ lose control gan.
Ó ti àti ń lose control, àti ń lose focus kúrò lórí case yìí. So the best thing náà ni tí wọ́n ti sọ pé à ń láti fi sùúrù sí tó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àwa QH Radio, òun ni mo sọ lálàkọ̀kọ́ pé kọ́ má fi tiwọn, kọ́ má fi affect àwa tá a sì dúró lórí justice for Mohbad. Alhaji, àwo ò ní, àwo ò sọ wípé ó máa yá, torí pé mi àti yín ti mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó máa pẹ́.
Hello. Ìyá Èkìtì. Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Yes ma, àwa nìyẹn ma.
Mọ́rẹ̀mí Àjànsòrò.
Ẹ fojú wa sọ̀rọ̀ títí tí a túlé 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 kò.
Ẹ má bínú.
Asẹ́ǹdì message, asẹ́ǹdì message títí.
Ẹ níbí.
Ẹ ṣe, ẹ kú padà bọ̀ sáàárín wa.
Yes ma.
Yes ma, ẹ má bínú. Yes ma.
Mo kí gbogbo yìí o, gbogbo mo kí yìí o.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà tẹ̀? Ọ̀rọ̀ tó wà tẹ̀, pásá òfura, pásá jáná.
Ó jáná o.
Àjà òfura àjájì, onílé
ò bá fura, wọ́n ní òdè ló máa kó òun lọ̀rọ̀ àwọn tó wọ́n ṣe program tán wọ̀ wọ́n ní lábẹ́ tí a mọ̀ pé wọ́n kìlọ̀ fún gbogbo wọn pé kán jáwọ́, wọn jáwọ́.
Wọ́n lọ gidi.
Ìgbà kan àgbẹ̀ ti jáwọ́, oògùn náà wá, oògùn náà wá, àṣàṣì náà wá kó gbogbo wọn àti bẹ̀tẹ̀ àwọn òde fúnra. Wọn ò fúnra rárá rárá. Àwọn tá sọ pé kò sóògùn, ẹni tó bá sọ pé kò sóògùn, ẹni kan ti kú, wọn sì gbé sí ni. Ẹni tọ̀hún ti kú, wọn sì gbé sí. Ẹ̀gbọ́n kan jẹ́ pé ibi tí ìkòríta ọ̀rọ̀ wọn ti dé kúrò, ká bá tètè sì fúnra sọ̀rọ̀ ara wọn, kán ronú sọ̀rọ̀ ara wọn, ó sì ṣeé ṣe kó tó di pé wọ́n sọ òkú àgbà tó ká lè tàgbàrin wọ́n kúkú sọ sáàárín wọn ti ṣe pátápátá. Orí ilé náà ti bẹ̀rẹ̀ kán ní bùrẹ́sì, wọ́n ní bùrẹ́sì, wọ́n ló kówó jẹ, wọ́n ló ṣe bá, wọ́n ló ṣàwo, wọ́n ní bàbá, wọ́n ní bàbá fẹ́ fi kíní ọmọ ẹ̀ kan, ẹnìkan fẹ́ ran bàbá lọ́wọ́ pé kán fi kíní ọmọ ẹ̀ kan, kán bá fi gbówó jáde, kán lè mọ̀. Àlàyé ló ti yé yín. Ká ní ẹnìkan sọ̀rọ̀ pé tó ibi ọ̀rọ̀ yẹn pé òun náà ló sọ pé kẹ́ni jẹ́ máa ran bàbá yẹn lọ́wọ́, pé obìnrin, pé bàbá náà kó obìnrin gan, pé bàbá, pé ọkùnrin ni, obìnrin ni bàbá lọ kó fún. Ó yá, wọ́n tún kúrò lórí yẹn, wọ́n tún ní bàbá tún bá ọmọ kan kò pé tún de lóyún, pé wọ́n lọ sẹ́yìn yẹn, pé wọ́n kó 3 million fún kẹ́kẹ́ àwọn bọ́sà ṣe sàárín wọn, òòrùn wọ́n ti dòrùn sáárín wọn, tó sà ń gbà káàkiri àárín wọn. Ẹ́ àwọn gan òjò fúnra sọ̀rọ̀ ara wọn, ọ̀rọ̀ Yomi Fábíyì òun náà tún gbé kòjù kiri lẹ́nu báyìí. Oníkálukú fún ẹṣẹ́ ti yín náà. Ẹṣẹ́ ti
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìbẹ̀rẹ̀ sí oníṣẹ́ ẹni tó bá forí sí lókun láò gbàlà. Ẹ kó ní kálukú kó fi sílẹ̀. Tá bá ti dàrọ̀ ní kalẹ̀ náà bẹ̀rẹ̀ mọ́ pé ẹnìkan ló wá ìjòkúta yẹn sáárín wọn pé kán máa rojú àyè sọ̀rọ̀ ti justice for Mohbad mọ́. Àwọn gan òjò fúnra sọ̀rọ̀ ara wọn. Ẹgbẹ́ bá wa kan rere bóníkàlùkù kó fókàn sí ilé mi ẹ̀. Àwọn àwa gbọ́ bá ń gbọ́ kínní gbogbo bá ṣe ń dà lọ́sí lòsí, wọ́n ti jẹ́ kíkínní, wọ́n ti jẹ́ kó sùn yàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti jẹ́ kó sùn yàn. Aláàjì, èmi ò ráàyè dá sí ọ̀rọ̀ láti ìgbà tí tẹ̀sí sọ pé wọ́n fún yín ní kinní ní Nàìjíríà. Ẹ wá dá ilé iṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ fura o. Ojúlalá kan fi ń sọ́rí o. Èèyàn ò gbọ́ tẹ́ni tó ń sọ̀yàn o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó ń sọ̀yàn. Ókè, ìgbà tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Mohbad, wọn ṣe sọ pé káwá dálé iṣẹ́ rédíò sílẹ̀. Tó wá jẹ́ pé ìgbà tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Mohbad, tó wá jẹ́ pé ìgbẹ̀yẹn náà ti fẹ́ fi mú yí o. Ẹ jọ̀ọ́, ẹ fura o.
Ó yé mi. Ẹ ṣeun.
Ẹ fura gan. Tẹ́ mọ̀ pé ẹ̀jọ̀ òsín ní àárín wọn ní Nàìjíríà, Ghana lẹ́yìn wà. Wọn ò ráàyè mú wọn, ò ráàyè wá sí Ghana láti stop yín pé kẹ́ máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad mọ́. Kó má ṣe ilé táwọn nípa wá ṣe ní Nàìjíríà yìí, wọ́n wá fẹ́ fi jẹ ìdí ọ̀tá yín. Ẹ jọ̀ọ́, ẹ fura o.
Ó yé wa.
Òwe kan lẹ́ẹ̀kan pé pásítọ̀ ò fura o.
Bàṣà jáná.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo mọ̀ pé ìran ìjọ Ọ̀yọ́ ẹ̀gbọ́n gan, ẹ̀gbọ́n ti lúkẹ̀ yìí, ẹ̀gbọ́n níwájú, ẹ̀gbọ́n lẹ́yìn, ẹ̀gbọ́n lọ́wọ́ ọ̀tún, ẹ̀gbọ́n lọ́wọ́ òsì. Ọgbọ́n náà tọ́lọ́ fún ẹ̀yin Ọ̀yọ́, ọgbọ́n ni mo fẹ́ fi ṣe ọ̀rọ̀ yìí o.
Ó yé mi.
Lágbára Ọlọ́run, wọn ò ní rí yín mú o.
Àmín.
Wọn ò ní rí yín mú o.
Àmín.
Wọn ò ní rí yín mú o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ ẹ̀yìn fowó pọ̀tá lágbára Ọlọ́run lẹ Mohbad tí gbogbo wa tá à ń jà fún, àmọ́ bẹ̀tẹ̀ ara ọmọ ló ń ta wá. Ẹ̀dá tó bá lóyún sínú, ẹ̀yin ọkùnrin, kó tó di pẹ́ domi sí wa lára, ẹ mọ̀ pé gbogbo ara yín ló ti wá, ẹ mọ̀ bára yín lè ṣe ń rí. Ọkùnrin mi ò ti di ọ̀sẹ̀ bíi 2 tó bá bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, ó máa ń mú bára ẹ̀ ṣe rí o.
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin Tàdé ń ro ojú sínú tá à ń gbé káàkiri, àmọ̀ náà bára wá ṣe rí, òun ló jẹ́ kára mú àwa o. Sẹ́nìbọ̀dì tó mọ Mohbad rí, èmi gan tí bàbá Mohbad jẹ́ ọmọ ìlú mi, èmi ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n ara ọmọ ló ń ta wá àti pé ìyàtọ̀ fi jẹ bàbá yẹn tá a fẹ́ kán fi jẹ́ pé ọmọ èèyàn kú nǹkan náà kan ju ẹ̀jẹ̀ ń fìyà jẹ bàbá ẹ̀. Ìyá olóyún kú, Tó bí ọmọ tí ò náà ní ọmọ òun lẹ wá gbé lárugẹ káàkiri. Ìyá yẹn la fẹ́ kó jẹ bàbá ẹ̀ gbé, àti pé gbogbo wa fẹ́ kí Mohbad kó kú gbé kẹrù ẹ̀ kó da ẹrù ẹ̀ lẹ́rù. Òun ni gbogbo wa ń jà fún, àti pé àjẹfẹ́ dúró ẹ̀ náà ṣẹlẹ̀ náà mọ́. So Ọlọ́run á tọ́ ìṣiṣẹ́ yín o, á tọ́ ìṣiṣẹ́ oníkálukú fún yín. Ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìwò bẹ́ẹ̀ ń fò lókè, ẹ̀ ní jábọ́, bẹ́ẹ̀ rìn sílẹ̀, mọ́tò yín ò ní forí sọgi, bẹ́ẹ̀ rìn lórí omi, mọ́tò yín ò ní rí tó láságbá mi lágbára Ọlọ́run. Ọdún tá à ń wò lọ́nà gbogbo wa ló jọ máa yé. Mo kí gbogbo àwa ẹbí QH Radio lápapọ̀, àkùfojúsọ̀nà ọdún o. Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Wọn ní gbọ́pọ̀ ẹnìkọ̀ọ̀kan nínú wa o.
Àmín. Ẹ ṣeun gan ni ìyá wa Ìyá Èkìtì.
Ó dàbọ̀ mọ́, ó dàbọ̀ mọ́, ẹ ṣé gan mọ́.
Tó mo fẹ́ kí a tún ọ̀rọ̀ tí Èkìtì sọ yẹn, ká tún mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan bẹ̀.
Ọ̀rọ̀ tó sọ ṣẹ̀rí, ọ̀rọ̀ náà láti sọ látàárọ̀. Pàṣà òfura pàṣà jáná, àjà òfura àjà jìn, bónílé òfura olè àkó. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí wípé ìfura lògùn àgbà. Ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú èyí tí Jagun sọ, ó fẹ́ papọ̀ náà, torí wípé àwọn tí ò yẹ kó wọ àárín wa ti wọ àárín wa, àwọn tí kò yẹ kó tiẹ̀ súnmọ́ wa wọ́n ti súnmọ́ra, wọ́n ti clinch wa in the name of pé àwọn náà ń jà fún justice, tó wá tá wá rí wípé wọ́n ń ba justice jẹ́ fún àwọn tó jẹ́ pé wọ́n gbé justice gidi dání. Bójú ògùn ni, bó jẹ́ ìkànnì, lágbára Ọlọ́run, níyì tí ọdún kù díẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa bà gbogbo ẹ̀ jẹ́, á wá jẹ́ kí peace tó jẹ́ pé a fi bẹ̀rẹ̀, ta fi bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, ta fi bẹ̀rẹ̀ justice for Mohbad yìí, á wá padà sáàrin wa. Ojú àwa ti gbogbo àwọn amòòkùnṣèkà.
Ìfẹ́.
Àmọ́ kókó bẹ̀ ni wípé tí ìyá Ìyá Èkìtì sọ náà ni wípé a ní sùúrù fúnra wa.
Ká fìfẹ́ bára wa ṣe.
Ká fìfẹ́ Kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
bẹ́ẹ̀ bá dẹ̀ ní bára yín ṣe, kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
At the end of the day, end point lójú end point ibẹ̀ náà ni wípé kí a gba ká gba justice jáde fún bàbá lọ́ba.
Ó tán. Ìyẹn gangan ni kókó tó wà ní gbogbo tó wà nílẹ̀.
Kókó gbogbo ẹjọ́ tá à ń rò yìí, òun náà ni gbogbo tá à ń jalè lórí. Èèyàn kan parọ́ o, èèyàn kan. Ẹ jẹ́ ká tọrọ rétí kálukú, ká wá wò pé ok, fine, bó ṣe yẹ ká lọ kọ́rè, bó ṣe yẹ ká lọ lọ́kọ́rè. Ok, ẹ ti sọ ní tùbínú bí ẹ ti rí pé kò possible náà, ẹni yìí sì ń ṣe kinní kan, ẹ pààtì.
Kẹ́ ẹ máa ṣe tiyín lọ.
Ẹ máa ṣe tiyín lọ. Ẹ ṣe lọ́nà òtítọ́, ẹ ṣe lọ́nà òdodo, that is it.
A ṣì wà. A ṣì wà lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, látàrí pé ọgbọ́n ni à ń papọ̀, òye ládẹ̀ fi ń gbé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Etí ẹnìkan sọ ó yàtọ̀ sí tẹlòmíì. Ṣùgbọ́n tá a bá ti kó gbogbo ẹ̀ papọ̀, DJ Babjé, á dùn dídí. A sì padà rí nǹkan tí à ń wá lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìdí nìyẹn tá a fi ń sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà ti ń tiraka láti wọlé, ṣùgbọ́n látàrí pé àwọn kan ń bẹ lórí ètò tẹ́lẹ̀ tó fà tẹ́ ìfiráyè wọlé, òun nìyẹn. A ti padà sí ojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń gbé yẹ̀wò òun náà ní ọ̀rọ̀ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé inú justice làwọn wà tí wọ́n ń béèrè fún justice, ṣùgbọ́n tó tún jẹ́ ìyàlẹ́nu fún wa pé wọ́n tún padà ń bára wọn jà. Ìjà tí wọ́n wá ń jà yẹn, òun nìkan tá à ń gbé yẹ̀wò pé bó o la ṣe ṣe, ṣé kò ní mú ìpalára dání fún nǹkan tá à ń bá bọ̀. Hello ma.
Hello sir, ẹ kúrò lẹ́kọ̀ọ́ ètò, Aláàjì.
Mummy wa, Chief Mrs Ọbáfẹ́mi Harrison. Yèyé.
Yèyé mòfin.
Ẹ pè dáadáa, ẹ pè dáadáa, ẹ láòdù ẹ ní o.
Yèyé mòfin QH.
Yanyan.
Yán no, yányán yẹn sẹ́mọ̀, èèyàn máa kọ́kọ́ sinmi kéèyàn tó pé.
Ẹ méjì. Ẹ gbọ́dọ̀ yára.
Yèyé mòfin QH radio yányán.
Microphone ti fẹ́ fàyà.
Ó ti fẹ́ fàyà.
Ẹ fẹ́ lẹ̀ pé ni àmọ́ ẹ̀mejì lẹ́ pé yanyan.
Yányán.
Ẹ káàbọ̀ sórí ètò, mummy.
Ẹ ṣé gan, thank you. Ẹ ṣe kú ètò.
Yes, ma.
Yes ma.
Mo gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ láti bẹ̀rẹ̀ wípé àwọn tá àwa tí àwa justice à ń bára wa jà. Nǹkan tẹ̀mí rí ń bẹ̀ òun ni pé a lot of us Àwọn míì ń jealous, à ń jealous ara wa pé àwọn èèyàn kan ń gbé nǹkan kan jáde ju àwọn nǹkan kan, àwọn èèyàn kan lọ. Bẹ́ẹ̀ mi ṣe opinion tèmi nìyẹn o, because mo gbọ́ statement kan lẹ́nu one of the, mi ní dárúkọ platform náà, but tó bá ń gbọ́ mi, wọ́n á mọ̀ pé àwọn ni mò ń bá wí. Wọ́n ń sọ̀rọ̀ nípa QH, but wọ́n ò dárúkọ QH Radio. Wọ́n kàn ń sọ wípé àwọn platform kan wà, oyèdè lọ́tún fúnra wọn lórí ọ̀rọ̀ Mohbad yìí. Wọ́n wò pé what the hell. Number one, yes, number one, bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Mohbad nìyẹn pé ó ń wọṣọ jù, ó ń jẹun jù, ó ń rìn jù lórí kíni. Ókè, ọmọ ẹ̀ kú, ó ń wá justice fọmọ ẹ̀. Ṣé nítorí pé ó ń wá justice fọmọ ẹ̀, kó má jẹun, kó má wọṣọ, kó má ṣe nǹkan kan mọ́? So nítorí ókè, àwa ń wá justice fún Mohbad, true true làwa ń wá justice fún Mohbad, nítorí káwa má mọ̀. But àwa ń ṣe náà, ẹni náà máa gbọ́ mi, plan máa gbọ́ mi, á dẹ̀ mọ̀ pé mi ò purọ́ máa wọn, because èmi ò rí reason tó máa fi bring irú nǹkan bẹ́ẹ̀ yẹn out. Ṣé títí ẹ àwa náà ń ṣe tiwa, we are all jẹ́ justice yẹn, semantic justice tó ń pè àwọn justice, wọ́n tún try láti máa fa kinní yẹn gùn. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ tó ń jà lé lórí ilé ẹjọ́, tí wọ́n bá ready láti dá ẹjọ́, tí Ọlọ́run bá máa kó sí wọn ní inú pé kán dá ẹjọ́ yẹn ní tòótọ́ àti òdodo, wọn ò ní wọ nǹkan táwa ń sọ tó máa fi dájọ́ yẹn. Wọn ò ní sọ pé torí à ń bá wa jà, à ń bára wa jà, so àwọn ò ní fún wa ní justice òdodo. Irọ́ nìyẹn. Ẹ bá ìbára yín jà, kẹ́ máa bára yín jà lójoojúmọ́, justice òdodo yẹn, tí Ọlọ́run bá ti kó sí wọn láàrin, tó bá ti ready láti jáde, wọn á ṣe òdodo jọ, ẹ máa bára yín jà lọ. So gbogbo ìkíní yìí wọ́n ṣe oríṣi, wọ́n bá ń fúnra wọn lóye ní the other platform, kò kùn ẹ́, ṣé tiẹ̀?
Àbí?
Ṣé títí ẹ kí wọ́n gbogbo wa justice gbogbo wa Ọlọ́run nínú gbogbo àgbé ẹ ti sọ pé anti justice wọ́n ti kó sí wa láàrin. Ọlọ́run ẹlẹ́dàá lórí inú oníkálukú ló mọ ẹni tó rí lè fẹ́ justice òdodo nínú gbogbo wa. So wọn bá máa kígbe látàárọ̀ dàárọ̀ di ọ̀la, àmọ́ òdodo mọ́ nínú wa. Òdodo òdodo dẹ̀ ń pé ní ìgbà tẹ́mi ti wà pẹ̀lú QH Radio yìí ó, òdodo làwa ń bá fà ní QH Radio. Àwa fẹ́ justice gidi, ní òdodo làwa fẹ́. So tó bá lè jẹ́ pé ní òdodo làwọn náà fẹ́ níbi tó wà lọ́hùn, kó máa ṣe lọ.
Kó dúró, kó dúró.
Bá pé ìjọba yẹ ẹ kọ́kọ́ pariwo, wọ́n kọ́kọ́ pariwo pé ẹyẹ là ń fúnra wa ní QH. Ẹ bá wọn ti change kúrò ní ẹyẹ.
Ẹlòmíì ò ní làákàyè.
So kí ni problem wọn?
Èèyàn máa dúró jẹ́jẹ́ báyìí, wọ́n á máa sọ ẹ báwọn.
Change kọ́kọ́ ìgbà yẹn lọ́mọ.
Wọn ní tó fẹ́ sọ ni, wọn mọ tó fẹ́ sọ tí wọ́n fi ń sọ kátikàti yẹn.
Mo that is it. So kọ́ ẹ̀dẹ̀ kọ́ jókòó, kọ́ máa ṣe tiwọn lọ, káwa náà ṣe tiwa. Lágbára Ọlọ́run, justice gbogbo wa wáyé, Ọlọ́run á fún gbogbo wa rí.
Àmín.
Èmi ò rí reason tó máa bára wọn jà. Ṣe tó bá ń bára wọn jà gan, tẹ́lẹ̀ àwọn àti justice ẹ̀ máa sọ pé ẹ̀ tó máa ẹ̀rín àti inú dídùn táwọn yẹn máa ṣe fake ni, because wọn mọ ibi tí a lot of them, wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ yìí máa jáde, wọ́n ti mọ̀ pé àwọn máa lulẹ̀, wọ́n ti mọ̀ pé Wùmí lọ sí i. Kò dẹ́ ṣe Wùmí pẹ̀lú nìkan, àwọn tó mọ̀ ń pẹ̀ náà tó ń sọ jáde, gbogbo ọlọ́mà lọ, ó pẹ́ bóyá o. So bó ṣe wà yẹn, kọ́mọ ẹ justice àbí àwọn tó ń jà kọ́ máa fi rẹ́rìn ní abẹ́lẹ̀ títí wọn náà, ọkàn wọn náà ó ń mì ní, because wọn mọ wọn ti, a lot of them ti mọ ibi tí result máa jáde sí. So ojú dẹ̀ máa tì wọ́n ni. Nígbà tójú bá tì wọ́n, tagba justice fún Mohbad tó ní kálukú jókòó lé, àwọn tí wàá rí nǹkan tó tún máa sọ jáde. Ṣé bí nítorí kí ni justice Mohbad ní a lot of àwọn platform ṣe jáde. Ẹ̀yin ẹ ti ń ṣe rédíò yín tipẹ́tipẹ́ pẹ̀lú Yorùbá Nation, pẹ̀lú gbogbo whatever. Èmi ò dẹ̀ join yín ní gbogbo gbà yẹn. Àánú ọmọdé ló ṣe mí pé èmi náà bímọ, èmi náà dẹ̀ ń gbọ́ rédíò yìí ni mo fi join. Mo ṣáà gbọ́ any every other radio tí mo fi mo gbọ́ àwọn other platform náà tó jẹ́ kí mo wá join ní QH Radio. So ẹ jẹ́ kó máa jà ẹni nísìnyí, wọn bá ní àfúnra lóye à change anything, oníkálukú ṣe tiẹ̀ ni.
Àwa múnú ara wa dùn tiwa ní, torí pé ilé ayé, èèyàn gbọ́dọ̀ múra inú dùn.
Àmú exactly. Ẹ wo bàbá Mohbad sìn, wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn náà, ó ń wọṣọ, èèyàn kẹ́ ń dáṣọ fún, ó ń gẹrun, ó ń lo sunglasses, so what?
Justice, true justice ni bàbá yẹn fẹ́. So because of that, kí bàbá yẹn dẹ̀ máa rìn pa, kó máa rùn pa, kó máa tọrọ jẹ. Ọlọ́run ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí, lọ́lọ́run ṣe ń rán láàánú sí. So àwọn justice tó bá ń bára wọn jà, wàhálà àwọn nìyẹn jẹ́ máa bára wọn jà, àwọn lójú máa ti gbẹ̀yìn, torí mi ò rí reason tá fi máa jà. Mi ò rí reason, because the same thing táwọn wà làwa náà wà. So oníkàlùkù dẹ̀ wá platform ẹ̀, ó ń béèrè fún nǹkan tó ń wá. So then má béèrè fún tiẹ̀, káwa náà béèrè fún tiwa. Agbèyẹ tí wọ́n pé àwọn lágbájá báyìí má lọ sọ. So àwọn lọ́gbọ́n ní, so ibi báyìí báyìí wọ́n ti gbọ́ kínní, àtúgbéyẹ̀wò ń bẹ̀. So ẹ̀yin náà máa gbéyẹ̀wò. So èmi feel pé a lot of them, jealousy ló fẹ́ máa bring kínní wa. Mi ò dẹ̀ rí reason tí jealousy yẹn fẹ́ wà ń bẹ̀. We are all asking for justice for Mohbad. Gbàdúrà tó tó ọ̀rọ̀ ọjà yìí, mo understand, tó bá yẹ pé èèyàn kan kówó jẹ àbí èèyàn kan ṣàbòsí, wọ́n lè gbé síta kó sọ nípa ẹ̀. Bọ́dé bí kéèyàn máa bára wọn jà lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. So nǹkan tí èmi ní kí n sáré sọ nìyẹn, torí mo gbọ́ statement yẹn, mo ṣe ní kí n sáré wá kí n sọ jáde.
Ẹ ṣeun.
Ṣé ẹ máa bẹ́tò lọ, Aláàjì?
Ẹ ṣeun ma.
Justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun mà.
Ṣé gan Mòfin.
Yèyé mòfin wa, ẹ ṣeun mà. Yèyé mòfin wa yányán.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
A kí mọ́mì wa Mrs Gbémisọ́lá láti Chicago.
Àdúpẹ́.
Ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lọ́jọ́ palọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbà ìjà. Ọkọ̀ jọjọ lọ́jọ́ palọ́rùn tó ń jọba.
Ẹ rí i pé ńgbà tí yèyé mòfin wa tí wọ́n sọ̀rọ̀ lọ, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ àwọn kan tí wọ́n ní wọ́n náà sọ pé rédíò wa oyè là ń fúnra wa.
Bẹ́ẹ̀ni. Ah, bẹ́ẹ̀ni.
Ẹ mo ti mọ́ sọ̀rọ̀ yẹn fún yín pé ṣé rí ọ̀rọ̀ social media, ẹ wo bá a ṣe jókòó yìí sìn, ẹ rí i pé ẹnu iṣẹ́ làwa wà.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe pé a kàn ń sọ̀rọ̀ social media. Nǹkan tá à ń ṣe níbi iṣẹ́ wa, òun là ń gbé sí social media.
Social media, bẹ́ẹ̀ni.
But àwọn tó jẹ́ pé irinṣẹ́ tí wọ́n ní tó wọ́n jù, DJ Babjé, Orí fóònù.
Bàbá. Fóònù ni, bẹ́ẹ̀ni.
Tó bá ti kọjú fóònù wájú báyìí, káti kàti, wọ́n á máa wá wá èèyàn dáadáa tí wọ́n fẹ́ fi ta yín.
Tó fẹ́ fi ta yín, tó yẹ pé wọ́n fẹ́ fi rí engagement.
Wọ́n fẹ́ fi rí káwọn èlé fún ọ látẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello.
Àwa nìyẹn o.
Ambassador, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá.
Aláàjì mi.
Ó ga.
Ẹ kújọ́ mẹ́ta.
Ah, bàbá.
Jídé Babjé.
Bàbá.
Ẹ́ wọ́n ń sẹ́rí. Jídé Babjé.
Bàbá.
Àwa nìyẹn o. Tó bá pẹ̀ bá dà ní. Tó bá pẹ̀ bá dà ń bẹ́ẹ̀ tí ń dára jù lọ. Màá ní pé kálájì pèsè fún yín.
Ah,
Màá sọ fọlájì pé ọyẹ bá mi pèsè fún wọn.
Ẹ má ṣe yẹn. Ẹ má ṣe yẹn, bàbá.
Àdúgbò lọ́dọ̀, ẹ kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Ẹ kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn.
Ẹ wo, ṣe rí ohun tó ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ká fi ọgbọ́n tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń pòwe o wípé àkọ́wọ́rẹ́ ejò òun ló ń ṣekú pa wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yá òwe yẹn lò lọ́dọ̀ àwọn ìyá wa ni o àtàwọn bàbá mi o. Wọ́n ní àkọ́wọ́rẹ́ ejò òun ló ń ṣekú pa wọ́n. Tí paramọ́lẹ̀ bá ṣáájú, tí òjòlá bá tẹ̀lé, ta ló fẹ́ wà àárín wọn? Ta ló fẹ́ gbọ́ sókè láti pa ẹnìkẹ́? Ta ló fẹ́ gbọ́ sókè láti pa nínú wọn?
Ah, níbo?
Kò sí, kò sí. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí màmá mi tó sọ̀rọ̀ tẹ́ ti sọ̀rọ̀ nísìnyí. Ṣe rí wọ́n sọ̀rọ̀ ẹ lóòótọ́ mọ́ àgbà oyè àwọn fi ń múra, àwọn fi ń gbéra ní arugẹ ni.
Bẹ́ẹ̀ni.
Àṣà làwọn fi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àṣà ni pé kónkálukú lè ká lè mọ kónkálukú wa, ká lè mọra ni, ká lè mọra ju bá ti mọra yìí lọ ni. Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ kí ló le tó bẹ́ẹ̀ débi pé wọn ò sọ lókèrè sọ lérè fẹ́ bí màmá mi ti sọ yẹn náà ni o. Wọn ò sọ ní tilẹ̀, wọn ò wọ́n ní pé tó rọ̀ bá ti jọ̀rọ̀ ẹni èyàn ti mọ̀ pé àwa ni wọ́n ń bá wí. Àwa táwa gbọ́, àwa ti mọ̀ pé àwa ni wọ́n ń bá wí. Àwa mọ̀ pé àwa ni wọ́n ń bá wí. Sẹ́rí yẹn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sẹ́rí ọ̀rọ̀ Mohbad, tẹ bá wo Bíbélì dáadáa, tẹ bá wo Bíbélì dáadáa, àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ó ti wà ń bẹ̀. Sẹ́rí ibi tí mo fẹ́ lọ ni pé Bíbélì náà sọ pé ó nígbà tí àwọn èèyàn kóra jọ papọ̀, wọ́n làwọn fẹ́ kọ́lé lọ́ba Ọlọ́run lókè. Ah, Ọlọ́run máa wò pé ee táwọn èèyàn tó ń wá fáwọn èèyàn yìí lẹ̀, wọ́n máa ìmọ̀ wọn máa ti ṣọ̀kan, wọ́n máa ti ń kọ́lé lóòótọ́, wọ́n máa ti kọ́ gẹ́gẹ́ bí Bíbélì ti fún wa, gẹ́gẹ́ bí a ti kà á. Sẹ́wọ̀n pọ́lọ́ fúnra rẹ̀ ló dà wá lédè rú pé wọ́n dà ẹ̀yọ́, ẹ jẹ́ kí n bá fi àwọn èèyàn tí n bá tún wọn ká sẹ́rọ̀ ń tọ́sẹ̀lẹ̀ yìí, èdè àìyedè náà fẹ́ ògo òde àìyedè. Gbogbo tí wọ́n ń bára wọn fà yìí kò tẹ̀ tó yẹ ká bára fà. Ọ̀rọ̀ tó tẹ̀ gbà lóò lágbájá, báwo la ti fẹ́ ṣe kinní yìí, báwo la ti fẹ́ ṣe kinní tá a máa fi rí ojútùú ọ̀rọ̀?
Rárá.
Ṣé máa kó mo sọ, mo máa ń sọ̀rọ̀ pé ìgbà tá a bá ń lọ, tá a bá ti rí ojú ọ̀nà, láti kó mo máa ń tẹnu mọ́rọ̀ yẹn, tá a bá ti rí ojú ọ̀nà pé ọ̀nà yìí ni a ti ń lọ, táwọn yẹn náà bá ti wò pé ah, ọ̀nà yìí, àwọn yìí bí wọ́n ti ń lọ yìí, tá a bá yẹ dá gbé wọn kó bẹ́ẹ̀, àwọn yẹn yìí wọ́n máa lọ fún ọ̀rọ̀ tó sì yẹ. Wọ́n mọ sẹ́ni àwọn tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Ẹnìkan ni wọ́n lò, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ pé ẹnìkan Ọlọ́run lò láti fi dà wọ́n lédè rú tí wọ́n fi lè kọ́lé náà mọ́, tí wọ́n fi lè kọ́lé lọ bá Ọlọ́run lókè mọ́. Sẹ́ni ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi òye gbé gẹ́gẹ́ bí Màmá Èkìtì ti sọ. Ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Kò sí ohun tí ìyá wa mi àbí ìyá mi máa ń sọ̀rọ̀ kan, ó ní sùúrù, ó ló sòkúta jiná. Ó ló ṣe òkúta jiná, òkúta ó ṣe jiná. Sẹ́rí ohun tó wà lẹ́yìn òkúta ni, ṣùgbọ́n tá a bá ní sùúrù, a máa ṣe tó máa jiná, tó máa tú bùkẹ́ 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 bùkẹ́. Sí ọ̀rọ̀ yìí, sùúrù, sùúrù, gẹ́gẹ́ bí Màmá Èkìtì ti sọ, sùúrù, sùúrù nìkan ni fúnra wa. Èyí bẹ gbogbo àwa tí à ń sọ pé à ń jà fún justice, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò. Sẹ́rí ìfẹ́ táwa ń lò ní QH Radio yìí, in fact, òun ló dájú o. Ìfẹ́ ìtẹ̀mọ̀ ẹnjìnà pè mí pé àwọn ògbóhùn mi, mo ní mo busy ni. Mo busy ni. Kì í wà lórí ètò, mo wá lórí ètò bẹ́ẹ̀ àti kéńgbà mi tí mo bá ti lọ, tí a bá ti wà ní site, àti máa fi nǹkan sétí kí máa fẹ́ gbọ́ dá sétí ẹ̀, ó máa ń ṣe mí. But sùúrù, èmi bẹ gbogbo àwọn platform pátápátá mi ò gbogbo àwọn tó mọ̀ pé àwọn gbé justice dání, àwọn tó wà Dublin ni, àwọn tó wà ní kíníkan ni, àtàwọn táwà ní Ghana ni, ẹ jẹ́ ká fi sùúrù bá ara lò. Ìfẹ́ ká fi bára wa lò. Tẹ́tẹ́ bá ti fẹ́ lò, a máa rí ojútùú ọ̀rọ̀ yìí. Tẹ́wọ̀n pé ìfẹ́ yẹn la ti ń lò bọ̀, ìfẹ́ yẹn ni wọ́n ti rí pé àwọn èèyàn ti nífẹ̀ẹ́ ra wọn o. Kí la lè ṣe ni wọ́n fi lọ gbọ́rọ̀ jáde ẹnì. So ẹ jẹ́ ìfẹ́, gbogbo ibi tó bá ti ń gbọ́, àwọn tó máa copyright ohun tá à ń sọ ní rédíò, wọ́n mọ̀ pé àwa ń sọ̀rọ̀ lórí ìfẹ́ ni o. Ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò. Ìfẹ́ ká fi bára lò, ká lè rójú tó ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká bára wa jà. Mo bẹ̀ wọ́n ni lórúkọ Ọlọ́run, mo fi bẹ̀ gbogbo wa pátápátá lápapọ̀, ẹ jẹ́ ká lò fẹ́.
Ọ̀tọ̀ ọ̀rọ̀, bàbá.
Ìfẹ́ jọ, gbogbo ibi tó bá ti ń gbọ́ wa, tó sì ń gbọ́ ètò QH Radio, àwa sọ lórí QH Radio, gbogbo family fẹnu kò pé ìfẹ́ la nílò láti fi bára wa ṣe, láti lè pé ká lè yanjú ọ̀rọ̀ yìí, kọ́rọ̀ lè ní ìyanjú. Ẹ jọ, gbogbo wa lápapọ̀, Ọlọ́wọ́ ní paná ẹ̀fẹ́ wa o.
Àmín o.
Ìfẹ́ yìí á sì máa tẹ̀síwájú àti síwájú sí ni.
Àmín, bàbá.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ Bàbá.
Palẹ̀mọ́ sí i. Ẹ kú palẹ̀mọ́ sí i.
Àwa nìyẹn.
Sáà mo jẹ́.
Mo kàn ní ìbéèrè kan, ìbéèrè kan náà ni wípé tí mo fẹ́ béèrè náà ni wípé kí ni advice tẹ́lẹ̀ fún àwọn tó wá jẹ́ wípé aside from àwa tá a wà lórí QH Radio, àwọn tí wọ́n ń jà níta tó jẹ́ wípé àwọn náà a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí justice.
Iná ni mo fi sọ pé gbogbo àwọn tó tá à ń jà fún justice lápapọ̀, ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò.
Ah, ok.
Ìfẹ́, ìfẹ́. Bíbélì ti sọ fún wa pé ó ní ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ là kọjá òfin, ohun tí Bíbélì kọ́ wa nìyẹn. Àwa náà lè kà á, àwa náà tún kà á fáwọn ọmọ wa. A máa ń sọ fáwọn ọmọ wa pé ẹ jẹ́ ká àwọn tá a bímọ méjì, ẹ jẹ́ ká àwọn ọmọ, ẹ jẹ́ ẹ máa fìfẹ́ bára yín lò.
Lò, bẹ́ẹ̀ ni.
Tífẹ́ bá ti wà, ohun gbogbo máa níyànjú. Ìfẹ́, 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 ìfẹ́ ẹsẹ̀ ìfẹ́ sì sojo. Bó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ ká fìfẹ́, ìfẹ́, mo rọ gbogbo alápapọ̀, gbogbo tó ti ń jà fún justice for Mohbad lótìtọ́, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Ó máa a máa ní àyọríṣi rere, a máa lu àlùyọ. Nígbà tí gẹ́gẹ́ bí ti sọ pé Àwọn ìgbà fẹ́ kọ́lé sọ́lọ́ba Ọlọ́run, àwọn gbà àwọn wọ́n ti di pé bọ́rọ̀ ti ń lọ yìí, autopsy ń bọ̀. Gbogbo tó ti ṣe, wọ́n ti mọ̀ gbogbo sáwọn àwọn náà ní wọ́n ń tọ́ pínpín ọ̀rọ̀ yìí. Wọ́n ti mọ̀ pé ibi tọ́rọ̀ yìí lọ, kí la lè fi dàrí wọn rú. Ohun tí ẹ jẹ́ ká fura o. Ìfẹ́, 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 ìfẹ́ lèmi, ìfẹ́ lóhun tọ́lọ́run sọ fún mi pé kí n sọ pé ká fi bára wa lò lórí ọ̀rọ̀ yìí kó lè níyànjú.
Ẹ ṣé gan sir.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé àdúpẹ́.
Mo ti jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́ bàbá.
Olúwa ló lọ́pẹ́.
Yes sir.
Olúwa ló lọ́pẹ́.
Yes sir.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ sir. Yes sir.
Borí adé QH Radio, bàbá ní bàbá. Ìjọba lẹ̀ borí adé, borí adé QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ìjọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbà ìjà. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ìjọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbà ìjà. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé gẹ́gẹ́ bí ambassador láti South Africa bọ́ ìbá a dá sétò pé ìfẹ́ ni àkọjá òfin. Bẹ́ẹ̀ ni o, ìfẹ́ ló yẹ ká ní síra wa kí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó lè tán pátápátá, ká tiẹ̀ má gbúrò nǹkan kan, ká má gbúrò ìkùnsínú bì kankan, torí pé tí a bá nífẹ̀ẹ́ ara wa, ẹ má jà purọ́ tanra wa, ẹ má jà purọ́ tanra wa, ó máa le díẹ̀. Tó bá dẹ̀ ti le, justice tá à ń wá àní rí o, torí wípé ó máa ba nǹkan jẹ́ gan-an rẹpẹtẹ. N tó dẹ̀ máa bàjẹ́ náà ni wípé n tó jẹ́ pé ó máa bàjẹ́ ni wípé tí ó máa jẹ́ ká lose focus. Tí kò bá sífẹ̀ẹ́ láàrin wa, focus yẹn la ti wá ń lose nsìn, àti lose focus yẹn nísìn bá a ṣe ń sọ yìí, torí focus tó yẹ ká wà lórí ẹ̀ báyìí nsìn ni wípé kí ni way forward ló yẹ kí gbogbo àjọ wà papọ̀. Kí ni way forward? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ gba ọ̀rọ̀ yìí kúrò lọ́dọ̀ coroner tí a máa fi gbé lọ sí Supreme Court àbí any other judiciary kìíní tó yẹ pé a máa fi gbé lọ court tó máa fi bá wa dá sọ̀rọ̀ yìí? Because ọ̀rọ̀ yìí, kó má jẹ́ pé orí coroner ní case máa die down lé lórí o. Àmọ́ a ní believe wípé kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ ká nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ambassador bó ṣe sọ, torí wípé ìfẹ́ ni àkọjá òfin. Ká lè tó ká tolerate ara wa, tábà dẹ̀ lè tolerate ara wa gẹ́gẹ́ bí ìyá Iye Èkìtì ṣe sọ, tó jẹ́ wípé a wò pé gbogbo ntẹ́niyẹn ń ṣe kò bá wa lára mu àbí nǹkan kan. The best thing náà ni wípé kíkálukú kó ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, gẹ́gẹ́ bí ìyá Iye Èkìtì ṣe sọ. Ìyá Èkìtì sọ̀rọ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn tá a fojú ẹ̀, ibi tá a fojú sí, ta believe wípé àwọn èèyàn ń fẹ́ wá help wa, bàbá ńlá arọ́ ni. Kì í ṣe help lọ́fẹ́ wá bá wa ṣe, wọ́n fẹ́ wá dàárín wa rú ni, wọ́n fẹ́ wá dàárín wa rú ni. Ẹ wá jẹ́ ká farabalẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dàbí ewúrẹ́ tó wọ ìsọ̀ aláwo ni. Tí onísọ̀ ò bá farabalẹ̀, ó máa jẹ gbèsè bọ́ ọbẹ̀ ni o. The best thing náà ni wípé ọ̀rọ̀ wa á ti tẹ̀sẹ̀ bọ́, ó ti dojú ẹ̀, ojú ẹ̀ tó dẹ̀ dé yìí náà di òun náà ni wípé a ti débi wípé àwọn ogun ò níbi tí wọ́n lè yẹ̀ sí mọ́, ibi tí wọ́n lè yẹ̀ sí kan ò sí mọ́, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti ju agbára wọn, agbára tí wọ́n gan lọ. Agbára wọn tó dẹ̀ jùlọ ojú wípé tèmi rí ni wípé àwọn èèyàn ò gbà wípé kó dáwọ́ bo case yìí, but tí a bá wá ní sùúrù kí ọ̀rọ̀ kó jẹ jáde, kí ọ̀rọ̀ kó ṣe bó ṣe yẹ kó ṣe, kó dúró gẹ́gẹ́ bí bó ṣe yẹ kó dúró, kó lọ bó ṣe yẹ kó lọ, tá bá fi Fi gbogbo wàhálà jàgídíjàgan tá a ní, tá a wà nífẹ̀ẹ́ ara ìfẹ́ tá a ti jọ ń lò bọ̀ láti ilẹ̀, láti bí ọdún kan kọjá, tá a ti rọra ń tolerate ara wa, tá a ti tá ló tiẹ̀ máa sọ pé òun ò mọ̀ pé ok fine, àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró, wọ́n kàn sọ pé àwọn wà fún justice ni, wọ́n fẹ́ ntọ́ fẹ́ jẹ ló ń wá. A ti mọ àwọn kinní yìí ti pẹ́, but a ti tolerate wọn láti bí ọdún kan. Ṣé nígbà tí result autopsy ń bọ̀, wọ́n ti Wùmí ti accept pé kọ́ wá lọ ṣe DNA, gbogbo àwọn kinní tí ń fojú hàn, ṣé gbà yìí la máa sọ pé ká wá fọwọ́ ara wa ká fi da gbogbo ẹ̀rú? A lè gbà á pé ká fi ọwọ́ ara wa ká fi da gbogbo kinní ẹ̀rú láti ìgbà tí a ti bẹ̀rẹ̀, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kí effort wa kó kọ̀ lọ just like that, pé kó waste. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jẹ́ kí a farabalẹ̀. Tá bá farabalẹ̀ gangan náà la máa fi mọ ibi tá à ń lọ, torí wípé àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, kò gbé ẹrù dórí. Gbogbo wa à ń láti support baba Mohbad ká fi rí justice for Mohbad ni, torí wípé ó lè ṣẹlẹ̀ sí anybody. Torí kó má bàa ṣẹlẹ̀ sí anybody mọ́, torí kó dẹ̀ má bàa ṣẹlẹ̀ sí just ordinary citizen, torí wípé a gbàdúrà kí irú ilé kò ṣẹlẹ̀ mọ́. Àmọ́ tó bá torí tí baba Mohbad, tá bá rí justice, tá fight fún justice fún Mohbad, tí wọ́n bá rí wípé wọ́n gba justice lórí ẹ̀, kò ní ṣẹlẹ̀ sí ordinary Nigerian person mọ́. Wọn ò ní lè fi ọwọ́ ọlá kó fi gbá wa lójúmọ́. Àwa rọ̀ wá, abẹ̀ wá, abẹ̀ wá nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ jẹ́ kí ogun kó mí. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ yìí for now, ká lè focus, torí pé kíní ń jẹ́ ká lose focus gan. Ó kì í sí bàbá Mohbad ń sìn tó ń rìn kiri, tó ń sáré kiri lórí pé wọ́n fẹ́ gba justice fọmọ àwọn fọmọ wọn. Àwọn tó tún wá ń support wọn, tó ń ṣe gbogbo ẹ̀ wá ní a máa wá realize wípé wọ́n ń jà. Bàbá Mohbad gan náà máa lose focus. Ẹ wá jọ, nítorí tọlọ́hun, ẹ jẹ́ kí ogun kí ó mí, kí a lè jọ fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ support ara wa, torí wípé tí a bá support ara wa, tí a bá tolerate ara wa, a máa ba gbogbo nǹkan tá a ti jọ ń ṣe tó yẹ pé ó ti lé bí ọdún kan sìn, a máa fọwọ́ dàrú. Ọwọ́ ara wa báyìí la máa fi dàrú. Kò jẹ́ gẹ́gẹ́ bí advice tèmi lè fún wa, gẹ́gẹ́ bí ìyànjú tí tó yẹ pé a lè gba ara wa, torí wípé àwọn èèyàn ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé n ta lè ṣe ojú wípé kí á ní sùúrù. Sùúrù la lè fi yanjú tó wà nílẹ̀ yìí lágbára Ọlọ́run Ọba. Sùúrù tá a ti ń ní bọ̀, sùúrù tá a ti ń ní kò tó ìta sì máa ní mọ́. Gbogbo ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ abẹ́ aṣọ. Ẹ má jẹ́ kó jẹ́ pé a máa jà tó yẹ pé àwọn anti justice wọn a máa wá fi wá ṣe ẹ̀yẹ, àwa di iṣu àtayọ̀yàn láàrin wa débi wípé a ò ní lè lẹ́nu ọ̀rọ̀ mọ́, torí tó bá ti kọjá bó ṣe yẹ kó bó ṣe yẹ, wọ́n máa gbé ẹsẹ̀ lé gbogbo ẹ̀ tó wọ́n máa da gbogbo ojú ẹjọ́ rú ni. Mistake wa ló ń wá. Ẹ má wàá jẹ́ kó rí mistake wa. Lágbára Elédùmarè, a máa fi eléyìí, a máa fi ṣe ìlọ. A nípa padà dé lágbára Elédùmarè. Balógun Abájílé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá Wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.